Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa òwe kan tó máa ń sọ Nàìjíríà ní àwa Yorùbá pé odò tó bá tójú ẹni kún kò ń gbé èèyàn lọ. Irọ́ pátápátá nìyẹn o. If care is not taken, odò tó bá tójú ẹni kún, ó lè gbé èèyàn lọ. Mo ti rí lórí YouTube rí, a ti gbọ́ nínú news rí, àwọn èèyàn wọ́n ń view waves ní òkun, wọ́n mú kámẹ́rà dání instead of pay attention pé waves tó ń bọ̀ yẹn, ó lè gbé wọn lọ. Àwọn kan sá sẹ́yìn bá, àwọn kan dúró. Bíi méjì ló gbé lọ́jọ́ yẹn. Ó gbé púpọ̀ lọ bọ̀, àwọn èèyàn, they were able to rescue them. Then àwọn míì, wọ́n swim ara wọn out of it. But ìwọ tó bá lè swim, if care is not taken, tódò bá kún, tó wà careful, ó lè gbé èèyàn lọ. Ayé àtijọ́ ni gbogbo àwọn òwe yẹn, àná ayé technology la wà ń sìn. A lot of times tí wọ́n bá ṣẹlẹ̀, instead of ká rescue àwọn tó ṣẹlẹ̀ sí, kámẹ́rà la máa yọ, fóònù wa àwọn máa record. Torí mo rántí ìgbà kan náà tí mo rí kan, ó dàbí pé trailer ó ń gbé container lọ, ó wá jábọ́ sórí mọ́tò kan. Àwọn èèyàn kan dúró, they were with their phone, they were recording. Wọn ò tẹ̀ try láti rescue àwọn tí trailer yẹn tó wó pa. Then a lot of times, ẹ lè blame mọ́ Nàìjíríà náà because kò sí equipment táwọn èèyàn tẹ̀ lè lò láti fi lè help èèyàn, láti rescue àwọn èèyàn. So àwọn òwe kan wà tó yẹ pé kò bá yè sí i lọ mọ́ rárá rárá. You need to know how to swim first. Then tó bá wọ gadget àwọn tó máa ń wọnú omi lọ, tó máa ń dive sínú omi, ẹ̀hẹ́n, ó lè wà saved. Bọ́lọ̀ má mú wa kírú àwa báyìí ká wà, irú èmi example tí mi lè swim báyìí, kí n wá wà lẹ́nu odò tó ń kún, kí n má kọbi ara sí, kí n má sá sẹ́yìn, kí n má fara wé àwọn ẹgbẹ́ mi yòókù tó wà ń bẹ̀, torí àwọn age group wa mi wọ́n lè swim. Ó yẹ kódò yẹn gbólúwẹ̀ lọ, odò ní gbé gbogbo wa lọ. But àwọn òwe kan wà, òwe ayé àtijọ́ ni. You have to be careful of everything you do nowadays. You have to be conscious of your surroundings. Torí ọ̀rọ̀ ṣe máa ń sọ pé òru kò mọ ẹni ọ̀wọ́ ń gbà mí, kò mọ ẹni Àkúrẹ́ pàápàá. Òru níṣẹ́ bí máa ń ṣẹlẹ̀. So we have to be careful, conscious of wherever we are at all times. Ká má dẹ̀ máa wà sneaky láti ṣe nǹkan kan. Ọlọ́run ò ní mú gbogbo wa o, odò kò ní gbé wa lọ. But if you don't know how to swim, tódò bá tójú yàn kún, tó lanu síbẹ̀, bí ọ̀rọ̀ wọn tó ní o ganu ganu síbẹ̀, odò yẹn á gbèyàn lọ. Àlọ́ rámirámi náà máa fẹ́ lòmíì ṣe, wọn ò ní rábọ̀ ẹ̀ ń gbà míì. Kò ní jẹ́ ìpín tèmi o, kò dẹ̀ ní jẹ́ ìpín tẹ̀yin náà o. We have to be careful of everything that we do. So peace out. Ire o.